Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti wò mí, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà káàkiri gbogbo àgbáláyé. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà mà tún ni mo tún dé o. Ẹ̀wọ́n ni mo mú wá, ẹ̀yin èèyàn. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ibi tí a fẹ́ gbin obì sí, igi ti lalẹ̀ wù níbẹ̀, obì ti so síbẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ máa bá mi pín, ẹ máa bá mi jó, ẹ máa bá mi yọ̀. Àní kò sí bànújẹ́ fún àwa tá a dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation mọ́, nítorí pé a mọ̀ wípé kí ni iná ilé lọmọ ẹranko wọn máa yá gbẹ̀yìn. Ẹ gbọ́, iná ilé lọmọ ẹranko wọn ló máa yá gbẹ̀yìn. Ó tán bí ó tán, ọjọ́ náà rí bí àná, gbogbo àwọn Afẹ́nifẹ́re wọ́n pawọ́pọ̀, wọ́n ní Tinubu ló lè ṣe. Bàbá tó ti fẹ̀yìntì tí wọ́n láwọn surrender o, àwọn gbé ìjọba olórí Afẹ́nifẹ́re o, àwọn gbélé Bọ̀dé George lọ́wọ́. Nígbà tó di ọ̀rọ̀ election 2023, bàbá wẹ̀wù oyè padà, bàbá dìde ogun padà. Bàbá ní Tinubu làwọn support, Bọ̀dé George lòun support èmi ló kàn LP, aláwọn support LP. Nísìnyí báyìí sìn, ó mà ti wá di carnival o. Olórí Afẹ́nifẹ́re wọ́n ti support Chief Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Ah, Ìgbòho òòṣà, orí ẹ wà ń bẹ̀. Owó bàbá dámì Ìgbòho, orí ẹ wà ń bẹ̀. Ọmọ Adéyẹmọ, máa gẹṣin ọlá, máa gẹṣin yìí, máa gẹṣin ẹ̀yẹ nìṣó, máa gẹṣin ayọ̀, máa gẹṣin ìdùnnú lójú àwọn ẹni bí ènìyàn. Ó tán, ó ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ tọ́mọ Adéyẹmọ sọ níjọ́ kìíní àná tí wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n ti wá rí sí pé òun gangan lọ̀rọ̀, òun gangan ní iyè, òun gangan ní ìdùnnú. Ẹ wá bá mi gbọ́ bí àwọn Afẹ́nifẹ́re, olórí Afẹ́nifẹ́re, bí wọ́n ṣe hail Sunday Ìgbòho Òòṣà. Wọ́n pe Sunday ọmọ Adéyẹmọ ní Ìgbòho Òòṣà, wọ́n pe Sunday ní òòṣà, wọ́n ní wọ́n fẹ́ pa àwọn lẹ́nu mọ́. Kábíyèsí Ẹlẹ́dùmarè, ìwọ ni màá máa yìn, ìwọ ni màá máa gbéga, ìwọ ni màá máa fi gbogbo ògo àti ọlá fún. Ẹ̀yin èèyàn, eléyìí ká màmá. Nígbà tí mo gbọ́, mo ní ṣó lè possible ṣá? Mo dẹ̀ mọ̀ pé lè possible, ṣe bọ́lọ́run ni. Ìran Yorùbá ò ṣe orílẹ̀-èdè àtọwọ́dá, orílẹ̀-èdè tọ́lọ́run yọ́nú sí ni. Àfìgbà tí mo fetí mi gbọ́ o látẹnu wọn, máa play ẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí náà o. Style style, wọ́n support Chief Sunday Igboho, ṣùgbọ́n kò tí ì yà yín lẹ́nu. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀ báyìí. Gbogbo ojú tó ń wò mí, ó sì ń rìn wọ́n nẹ, kò tí ì já yín jẹ. Tó bá já yín jẹ tán, ṣe rí agbádá tẹ wọ̀ níjọ́ kìíní àná, tẹ fi mú ọ̀pá yín, tẹ gba orí field lọ, tẹ lọ campaign. Nígbà tó bá dojú ẹ̀, bẹ́ẹ̀ ṣe dìde ńjọ́ kìíní àná, nígbà tẹ rí wípé àwọn tó kù yín wọ́n ti lọ support, tó support Peter Obi, èyí tó support Àtíkù, wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. Ẹ̀yin náà bá gbé ọ̀pá, bàbá náà gbé ọ̀pá, bàbá Afẹ́nifẹ́re, olórí Afẹ́nifẹ́re tọ́lá, àwọn ti fẹ̀yìntì, àwọn ti di bàbá àṣàlẹ̀, káwọn ọmọ máa take over nìṣó. Bàbá bá dìde, ló bá gbé ọ̀pá, ló di láńgá láńgá láńgá, ló bá gba orí field lọ o, làwọn náà lọ bá Tinubu campaign o. Nígbà tó tún máa ṣe sàá, Tinubu náà tún lọ bá bàbá nílé. Bàbá tún ní gbogbo àṣẹ arúgbó tó kù lẹ́nu mi, mo pọ̀ sórí ìwọ Tinubu. Bó ṣe gbọ́ ọwọ́ lé Tinubu lórí rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà, ìwọ ló máa wọlé, ọmọ yín ti wá wọlé ń sìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé òótọ́ ni Májàsọ́lá ọmọ Adéyẹmọ ń sọ. Ìgbòho ìṣà, ẹni tó yẹ kẹ́ fi gbogbo ayé yín kẹ́ fi support, èyí tó kù nínú ìṣẹ̀mí ayé yẹn, ẹni tó yẹ kẹ́ fi sìn, kẹ́ fi tẹ̀lé, kẹ́ fi gbé gẹṣin ọlá, kẹ́ fi gbé gẹṣin iyì, kẹ́ fi gbé gẹṣin ẹ̀yẹ, kẹ́ fi support gbogbo ìran Yorùbá, ẹgbẹ́lẹ́ mi ló kàn lórí nísìnyí. Ẹ wá gbọ́ o, ẹ̀yin èèyàn, ẹ wá bá ń gbọ́rọ̀ látẹnu bàbá wa, olórí àwọn Afẹ́nifẹ́re. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe ń fi style, bí wọ́n ṣe fi yin Májàsọ́lá. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi ṣí ẹ̀. Inú mi dùn, ayọ̀ mi kún. Májàsọ́lá, wo, mi ò ní padà lẹ́yìn ẹ̀. Èmi ti rí wípé wọ́n lọ́lọ́run gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ìwọ lọ́lọ́run fi iṣẹ́ yẹn hàn.
Láti kó àwọn ọmọ Yorùbá kúrò ní oko ẹrú. Ìwọ ni Mósè títí wa, ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Ìgbòho ni Mósè, Ìgbòho ni Mósè, ẹni inú òdùn kó forí sọlẹ̀. Ìgbòho ni Mósè, Ìgbòho ni Mósè títí wa, ẹni tí ò bá dùn mọ́ nínú kó lọ kú, kó forí sọlẹ̀. Ẹ wá bá ń gbọ́rọ̀ látẹnu bàbá Afẹ́nifẹ́re. Ẹ má bínú, àní mpo ẹ farabalẹ̀ gbọ́ ni o. Ó yá, ẹ jẹ́ fún volume dáadáa. Ó yá.
Ọmọ wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà.
Kí lẹ gbọ́ tí bàbá sọ? Ọmọ wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jọ, ṣe rí mi dáadáa? Ó it's a pity kọ́ ló fàyè gbà mí. A ṣì ń manage ni. Ṣé ẹ rí mi dáadáa? Mo fẹ́ kẹ́ máa wo demonstration. Bàbá tún fi kàrámọ̀ sí pé ọmọ wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Lẹ́nu olórí bàbá Afẹ́nifẹ́re tẹ́ ń wo fọ́tò wọn yìí, wọ́n pe Sunday Ìgbòho ní Ìgbòho Òòṣà, ọmọ wa Sunday Adéyẹmọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé wẹ̀ ṣẹlẹ̀ rí? Àtijọ́ ta ti wà lórí struggle Yorùbá Nation yìí, kò sẹ́ni tó máa sọ wípé òun mọ bí àwọn bàbá yìí ṣe máa ń sọ̀rọ̀ nípa Sunday Ìgbòho. Ẹ máa gbọ́ Sunday Ìgbòho kó lọ ṣe sùúrù ara ẹ, kó fẹ̀mí ẹ balẹ̀, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ Yorùbá Nation, kó lọ sinmi ariwo, kó lọ sinmi jàgídíjàgan. Ṣùgbọ́n nísìn, nígbà tí ikùn mọ́ọ̀tún ti ń bọ́ sí tòsì, àwọn bàbá sàmájàsọ́lá wọ́n sá délẹ̀délẹ̀, wọ́n ní Ìgbòho òòṣà. Ẹ wá gbọ́ ohun tí wọ́n wá sọ nípa Ìgbòho òòṣà. Ẹ bá mi ṣí, ẹ bá mi tẹ love, ẹ bá mi pín, ẹ bá mi máa jù ú. Ẹ máa wọ pé kí ló lé bẹ̀? Ó le ju bí ẹ ṣe lérò lọ, because èmi gangan láláyọ̀ lórí ìrìn àjò yìí, mi ò jẹyà jẹ́nu. Gbogbo àwọn bàbá tí wọ́n sọ níjọ́ kìíní àná wípé àṣejù là ń ṣe, gbogbo wọn ni wọ́n ti mọ̀ nǹkan tá à ń ṣe ń sìn, ni wọ́n ti mọ̀ wípé nǹkan táwa ń ṣe yẹn gangan lọ́nà. Gbogbo wọn ni wọ́n ti realize mistakes wọn ní abẹ́lẹ̀, ṣùgbọ́n èyí tó bá ti ṣe gbé síta, à á gbé síta fún yín. Irú ẹ̀ lélẹ̀ báyìí sí, kẹ́ wá gbọ́ style style, kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá gbọ́ style style tí wọ́n fi ń ṣe kí ni, tí wọ́n fi ń support Yorùbá Nation. Kẹ́ wá gbọ́ style style tí wọ́n fi mọ̀ wípé ọmọ kan ní Sunday Ìgbòho Òòṣà, owó bàbá dábì, Ìgbòho Òòṣà, owó bàbá dábì. Kẹ́ wá gbọ́. Ẹ lè máa wò pé ẹ̀rín lè díkẹ́ èpò, ẹ̀rín mi á pọ̀. Mo ti jìyà, mo ti sunkún, ẹ̀rín ló dẹ̀ kù tí mo fẹ́ máa rín. Pàápàá tí n bá ti ń rí àwọn bàbá wọ̀nyí, àwọn bàbá ta ní pé kí wọ́n ṣe tó nígbà náà lọ́n tán làwọn ò ṣe tó, tí n bá ti wá rí pé wọ́n ti ń ṣe tó tó tó, ìmọ̀ gbé wọn wá pẹ̀lú ijó àti ayọ̀ àti ẹ̀rín ni. Ó yá, lẹ́yìn tí bàbá pe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ wá bá wa gbọ́ ohun tó tẹ̀lé. Ó yá bàbá mi, à ń gbọ́ yín.
Akọni ọmọ Olúwa gbé lẹ́yìn, Olúwa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láyé fún wa. Ọmọ tí ó tó gbé wa ga ni. Ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé.
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ kan tí bàbá sọ bẹ́ẹ̀, má bínú, mi tí ní speaker ń bí báyìí. Tí n bá ti ní MP, ẹ máa gbádùn mi dáadáa. Iṣẹ́ àjọ ẹ̀yìn yẹ́yìn bàbá tẹ́ wò mí, ẹ bá mi máa fi tinú gbọ́. Ìdí nìyẹn tí màá fi máa ṣe kíni, tí màá fi máa translate ẹ̀ fún yín. Bàbá ní lẹ́yìn tí bàbá sọ wípé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa ní ọmọ wa ní ó ṣẹ̀ṣẹ̀ wá wọnú àdúrà, ọ ló máa pẹ́ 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 pẹ́, nítorí ó respect gbogbo wa, ó pọ́n wa lé. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi lọ́ba nínú ayé Sunday Ìgbòho. Ẹ bá mi yòǹbó ànábì lẹ́nu àwọn olórí Afẹ́nifẹ́re wípé Sunday Ìgbòho ń pọ́n àwọn lé, ọmọ àwọn sì ni, ó sì máa pẹ́ pẹ́ pẹ́, ó fẹ́ gba ìwọ̀n àwọn nínú ìyà náà lọ́wọ́ Fúlàní. Ẹ̀yin èèyàn, ó dùn mí tí mi tí ní MP. Kẹ́ gbọ́ kínní dáadáa bí bàbá ṣe ń sọ, bí bàbá ṣe ń sọ. Olórí Afẹ́nifẹ́re tẹ́ ń wo picture wọn yìí ni o, bàbá ń sọ gidi. Màá túbẹ̀ yẹn play fún yín.
Kẹ́ bá lè gbọ́, ẹ ṣáà bá mi kẹ́tì inú àti ti ìta kẹ́ lè gbọ́ dáadáa. Bàbá ní ọmọ wa ni, ó máa pẹ́ pẹ́ pẹ́, ó máa pẹ́ pẹ́ pẹ́, ó máa pẹ́ fún wa. Mo fẹ́ dábẹ́ yẹn padà sẹ́yìn díẹ̀ ni o. Ó máa pẹ́ pẹ́ pẹ́, ó máa pẹ́ fún wa, nítorí tó ń pọ́n wa lé, nítorí tó fẹ́ gba ìran wa lọ́wọ́ Fúlàní. Ṣé mọ̀ pé lówelówe làwọn àgbàlagbà fi ń sọ̀rọ̀? Ó fẹ́ gba ìran yín lọ́wọ́ Fúlàní, ó fẹ́ Yorùbá Nation fún wa. Ẹ bá wo indirect, wọn ò tí ì lè jáde tán, ṣùgbọ́n styling wọ́n ti support pẹ̀lú eléyìí tí wọ́n gbé síta. Wọ́n ti support ọmọ Adéyẹmọ 100%. Bóyá ó sì ní owó kan tó bá gbà lóṣooṣù, bóyá àtìgbà yẹn ti ń bọ̀, tó bá gbà yẹn tán, ẹ gbọ́ tó máa sọ fún yín wípé Yorùbá Nation la dẹ̀ fẹ́, bí Sunday Igboho ṣe ní ká bọ́. Ó yá, ẹ máa gbọ́ bẹ̀ dáadáa o. Ẹ má bínú sí mi o. It's a matter of time, everything will be fine. Ó yá.
Akọni ọmọ Olúwa gbé lẹ́yìn, Olúwa á pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láyé fún wa. Ọmọ tí ó tó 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 gbé wa ga ni. Ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Afẹ́nifẹ́re ò kúrò lẹ́yìn ẹ Sunday. Kò dẹ̀ ṣe gbogbo nǹkan security, ọ̀rọ̀ security lélẹ̀ àti máa pariwo síta. Mo fẹ́ fi dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà, Afẹ́nifẹ́re ó máa wòrò, Sunday máa wòrò gbogbo táwọn ìjọba Fúlàní ní ìjọba yẹn ó
Ẹ jẹ́ tún sáré tú ibẹ̀ yẹn fún yín, ẹ̀yin tẹ́ bá gbọ́ dáadáa. Ọ̀rọ̀ ńlá làwọn bàbá Afẹ́nifẹ́re sọ o. Àwọn bàbá Afẹ́nifẹ́re tí wọ́n lọ́wọ́ Sunday Igboho ní Kútọ́nù, àwọn bàbá Afẹ́nifẹ́re tí wọ́n ò ṣàánú ẹ̀, tí wọ́n gbọ́ pé ìyá Sunday Igboho kú, ó mà ti ń lọ 4 months. Mo rántí pé ìjọ tí mo dé ìlú ìlú pé 3 months tí ìyá Sunday Igboho kú, tí wọ́n gbọ́ wípé ìyá Sunday Igboho kú, tí wọ́n ò release press release. Ẹ wá gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, ṣẹ́rí kínní, mo máa tọ́jú ẹ̀ títí ayé àìnípẹ̀kun. Wọ́n ní láti máa sọ wípé ọmọ àwọn ni, àwọn ò dẹ̀ fìgbà kan báyìí kúrò lẹ́yìn Sunday Igboho. Lẹ́nu olórí Afẹ́nifẹ́re, àwọn ò fi sílẹ̀ nítorí ìjà àwọn ló ń jà, ìran àwọn ló fẹ́ kó bọ́ kúrò lóko Fúlàní. Gbogbo tí Sunday Igboho ń ṣe é sìn torí ti tàwọn ni. Ohun tí wọ́n sọ níbẹ̀ nìyẹn. Ẹ̀yin tí ẹ̀ bá gbọ́ mi dáadáa, tí ẹ̀ bá gbọ́ VN yẹn dáadáa, nǹkan tí bàbá ń sọ láàárín yẹn òun nìyẹn o. Wọ́n ní ọmọ àwọn ni, àwọn ò fìgbà kan, mo fẹ́ tún ibẹ̀ yẹn play fún wa, àwọn ò fìgbà kan fi ọmọ àwọn sílẹ̀, àwọn wà lẹ́yìn ẹ̀ digbidigbí, nítorí pé kí ni, ọmọ dáadáa ni, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó pẹ́ láyé. Bàbá Afẹ́nifẹ́re fi ẹnu wọn sọ wípé Ọlọ́run á jẹ́ kí Sunday Igboho pẹ́ láyé, láìpẹ́ láì jìnnà ọmọ àwọn máa wọlé wá sí ìlú Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ẹ rí pé lè lágbára, ó gbẹnu tán. Ẹ rí pé kàyéfì lélẹ̀. Ẹ wo bí Ọlọ́run ṣe ń ṣe iṣẹ́ ògùn ni níṣẹ́ fàyàtì, ọba tó lọ kọrin kése, adúró ti ní gbọngbọngbọngbọ níjọ́ ogun lé. Ọlọ́run ló dúró ti Májàsọ́lá ní July 1st, 2021. Ìṣẹ̀lẹ̀ tó ní agbára tó kọjá bẹ́ẹ̀, tó kọjá fẹnuròyìn, òun ní ìṣẹ̀lẹ̀ July 1st, 2021. Ẹ wá wo bí òun ọmọ oníṣẹ́ fàyàtì bí ó ṣe dúró ti Sunday Igboho tí ó jẹ́ kójú kó tì í. Ẹ wo bí òun ọmọ oníṣẹ́ fàyàtì bó ṣe ṣe ìyanu ńlá nínú ayé Sunday Igboho. Ẹ wo bí òun ọmọ oníṣẹ́ fàyàtì bó ṣe jẹ́ èmi ni fún gbogbo ọmọ Yorùbá. Ṣẹmọrú náà bí aṣọ tó ń jó àwọn bàbá yìí tí wọn ò tí lè sọ síta, tí wọ́n fi style declare support pẹ̀lú ọmọ Adéyẹmọ pé ọmọ àwọn ni, ó dẹ̀ máa pẹ́ láyé, ikú ìpẹta lójú wọn, ikú ò ní pa àwọn, ò ní gbọ́rọ̀ ikú Sunday Igboho àfi tó bá dàgbà, tó bá darúgbó. Wọ́n ní ọmọ àwọn ni, àwọn ò dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Láti ìgbà tí àwọn ti wà, wọ́n wà pẹ̀lú Sunday Igboho. Ẹ̀yin èèyàn, irọ́ rèé, nọ́mbà ti bà wọ́n bàbá. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, gbogbo ọmọ káàárọ̀ òjíire, wọ́n ní kẹ́ lọ fọkàn balẹ̀, Sunday Igboho ń bọ̀ wá sílé. Tá a bá sọ fún yín pé náà ń jó lórí omi, eégún ẹ̀ ní kẹ́kọ̀ọ́ ṣe kí ni kẹ́kọ̀ọ́ lọ kó. Ẹ má béèrè pé lápá àbọ̀ ẹ fún ara yín wábi tó ti ń jó lọ, kẹ́ lọ kó eérú ẹ̀. Ṣé ti rójú ayé lóde? Ṣé ẹ ti rójú ayé? Ṣé àké tó fáwọn bàbá yìí?
Àsìkò tó yẹ kó support ọmọ Adéyẹmọ, kí gbogbo ọmọ káàárọ̀ ojíire kí wọ́n rí pé tòótọ́ tòótọ́ làwọn bàbá yìí wà pẹ̀lú ọmọ Adéyẹmọ. Àsìkò yẹn wọ́n má tẹ̀lé mi lọ́kàn, wọ́n má ṣí fìlà lórí, wọ́n má kọ́wọ́lé èmi lọ́kàn lórí báyìí, wọ́n má wọnú àdúrà lọ́ máa ṣàdúrà kíkankíkan ni. Ẹ wá wò wọn nísàn, ẹ wo bó ṣe ń lọ nísìn. Wọ́n wá lọ́mọ àwọn náà, ikú ò ní pa, àwọn wà lẹ́yìn ẹ̀ digbidigbi nítorí ó fẹ́ gba ìran àwọn lọ́wọ́ Fúlàní. Ìjọba àná, ẹ ṣe máa gbọ́ bí tó ti sọ wípé ìjọba Fúlàní àná. Ẹ jọ, ìjọba Fúlàní àná, ṣóun kọ́ ló ṣì wà ń bẹ̀ dì sí ni? Òun náà ló tún ṣì wà ń bẹ̀, òun ló ṣì wà ń bẹ̀. Ẹ̀yin èèyàn, kí ni dùn mọ́ mi gan? Ó dùn mọ́ mi. Ṣé yí opinion titi yín lórí nǹkan yìí? Ẹ mọ̀ kó sí comment section pẹ̀lú nǹkan tí bàbá Afẹ́nifẹ́re, olórí Afẹ́nifẹ́re tí wọ́n sọ. Ẹ já tún gbọ́, ó ti lẹ́tìkẹ́ ẹ́, ó ti lẹ́tìkẹ́. Inú mi dùn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́pẹ́ ni mí, ọlọ́pẹ́ ni mí. Mo gun òkè tó lágbára, mo sọ̀kalẹ̀. Mo gun òkè tí mo ti rọra mi pé yes, this is the last last journey. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ó ṣìkù. Ògo ilẹ̀ Yorùbá yẹn á ṣojú ẹ tọmọtọmọ. Gbogbo ojú tó ń wò mí, ògo ilẹ̀ Yorùbá ṣojú yín tọmọtọmọ. Ẹ ní kú fọ̀tá yọ̀, ọ̀tá yọ̀ mí. Kò sí ohun tí wọ́n sọ tán lórí ọ̀rọ̀ mi. Àwọn tí ò bá wa ṣe Yorùbá Nation gan, wọn ló ti bàjẹ́. Wọ́n ní Yorùbá Nation ti bà yí ẹ jẹ́, Lady K. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé ìbàjẹ́ àná òun ló wá di ògo fún mi lẹ́nu. Mo dúpẹ́, inú mi dùn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. I stand with Májàsọ́lá. I stand with millions of ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, mo wà lẹ́yìn yín. Mo dúró, mo ready àti ṣiṣẹ́ fún ìran mi, kí ìran mi kó bọ́ lóko ẹrú, kí ìran Yorùbá kó gbégbá ọpẹ́, kí ìran Yorùbá kó gba òmìnira. Mo ready. Ó yá, ẹ máa kẹ́tí, ẹ máa gbọ́ o. Ẹ má worry, gbogbo ẹ máa dà, ó máa settle down, ẹ máa ní MP. Ó yá.
Ọmọ wa, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Ìgbòho ṣá, akọni ọmọ Olúwa gbé lẹ́yìn, Olúwa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láyé fún wa. Ọmọ tí ó tó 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 gbé wa ga ni.
Ọmọ tó ń gbé wa ga.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Afẹ́nifẹ́re ò kú lẹ́yìn ẹ̀ Sunday. Kò dẹ̀ sí gbogbo nǹkan security, ọ̀rọ̀ security lélẹ̀ àìmáa pariwo síta. Mo fẹ́ fi dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà, Afẹ́nifẹ́re ó máa wọ̀lú, Sunday máa wọ̀lú. Gbogbo táwọn ìjọba Fúlàní ní ìjọba yẹn, kò sí ìjọba Nàìjíríà.
Ìjọba Fúlàní. Ó lágbára. Ohun yẹn ní agbára. Ohun yẹn ṣe kí ni? Ó kọjá be careful. Ohun yẹn tough. Ohun yẹn kà màmá. Ohun yẹn lágbára o. Yeah. Eléyìí o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí. Opinion tí yín kó máa lọ ní comment section. Ẹ jẹ́ kí n rí ní comment section. Ẹ gbọ́, ẹ jẹ́ rí opinion tí yín ní comment section lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no retreat, no surrender. Yorùbá Nation, no retreat, no surrender ni. No retreat, no surrender ni. Yorùbá Nation ni. Ó ti dúró. Yorùbá Nation ti ṣe é ṣe. Yorùbá Nation ti wá sí ìmúṣẹ. Ìyà tó jẹ ìran Yorùbá tó, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ojú wọn ti là. Látijọ́ ta ti sọ wípé ìlú le, ìlú le, kò le tẹ́lẹ̀ eré. Nígbà tá a sọ fún yín pé ẹ ìjọba èmi ló kàn, ọ máa jẹ́ kó lè mọ́ yín. Ẹ sọ pé irọ́ ni, ó máa lè. Kódà ẹ fẹ́ lè máa bẹ lọ́wọ́ pé kí Buhari padà wá. Ṣé ẹ bẹ lọ? Nísìnyí àwọn ẹlẹ́ja ti fẹ́ strike. Bóyá wọ́n tẹ̀ ti strike bí mo ṣe ń sọ̀rọ̀. Àwọn ẹlẹ́ja Titus Panla Kote, wọ́n ti fẹ́ lọ fún strike o. Kí ló fà? Ẹja wọn. Ẹja wọn. Wọn ò rówó rà. Àwọn tó jàjà rówó ṣòwò, ẹja ń bàjẹ́ mọ́ wọn lórí igbá. Nígbà tí Titus tó wọ 3,000 kilo ọ̀ jù bẹ́ẹ̀ lọ, báwo lọ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe expect kí wọ́n ṣe? Ibo lẹ fẹ́ kọ́ ti rí owó yẹn? Ẹ tí mọ scores sẹ́ ní Nàìjíríà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nínú mi kàn dùn pé gbogbo nǹkan tá a sọ pé ó máa ṣẹlẹ̀, Padà wá ṣẹlẹ̀. Òun lójú àwọn bàbá wọ̀nyí fi là, òun lójú wọn fi ṣe kíni, lójú wọn fi là. So bó ṣe jẹ́ nìyẹn, ìyá yìí, bàbá mi. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Amẹ́ríkà, tẹ́ wà ní ìlú Canada, tẹ́ bá fẹ́ send owó sílé, ẹ jọ, ẹ gbá mi láago kí n send app tẹ́ máa lò, LemFi, kí n send ẹ̀ sí yín. Tí n bá send app yẹn sí, máa fún yín ní referral code. Lẹ́sẹ̀kẹsẹ̀, máa gba $30. Àwọn dẹ̀ ń ṣe owó high gan. Dọ́là wọn ṣe kí ni, ó high bàjẹ́ bàjẹ́, ó high gidi. Àwọn lọ́sẹ̀ ṣe owó tó high jù. Lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ bá ti lè send $100, ẹ máa gba $30. So ẹ patronize mi, ẹ bá mi dòwò pọ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ bá fẹ́ lọ sí ilé, ẹ jẹ́ kí n fún yín níbi tẹ́ lè dé sí nílùú Èkó, just 30 minutes driving sí Murtala Muhammed Airport. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, gbogbo nǹkan ló wà ń bẹ̀. Kàn gbé luggage yín wọlé, ẹ wọlé, ẹ feel free, ẹ feel at home, ẹ ṣe bí pé lẹ́yìn lẹ wà ń bẹ̀. Gbogbo nǹkan ló wà ń bẹ̀, títí dórí washing machine, títí dórí WiFi, standby generator. Òun náà ṣe kí ni, ó mú yes síbẹ̀. So ẹ pè mí kí n fún yín ní nǹkan tí ẹ kí n fún yín ní ààrẹ phone number ẹni tó ní apartment yẹn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product táǹtà lọ́lọ́kan òjọ̀kan lórí platform yìí, bẹ̀rẹ̀ látòrí Danari Skin Care products. Tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ look sexy, tẹ́ fẹ́ look kára yín kó mọ́ yéyéyéyé, kára yín kó wà pa, kí gbogbo pimples kó disappear, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ wá nídìí àgbo tẹ́ lè lò, herbs, ó wà pa gidi, kò sí country tí wọ́n lè send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní low sperm count, ẹ̀yin tí nǹkan ọmọkùnrin kéré jọjọ orí lọ, ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa, ẹlòmíì ló kóńdì ṣùgbọ́n kò lè fi ṣe kíni, kò lè fi gbádùn obìnrin. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà wípé yẹn tó yẹ pé ẹ̀kan lẹ máa ń ṣe, ẹ ti da tọwọ́ yín sílẹ̀, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ T Health Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní fibroid tí ò tí ì dín ní ńlá, àwọn fibroid kan wà, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, ọmọ ní kẹ́ lọ operate ẹ̀ ni, ọmọ ní kẹ́ lọ operate ẹ̀ ni. But tí ó bá ti dé level yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà dẹ̀ tó wà ní gbogbo ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àgúnmu lẹ máa lò fún BP yín, ó dẹ̀ máa wà òkè. Gbogbo ẹ̀yin tẹ́ wá complain back pain, ẹ̀ ráyé mi lóde báyìí, mò ń dúpẹ́ ní fọ́lọ́run pẹ̀lú àgọ́ ara mi. Gbogbo àgbo tí mo ti lò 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 láti ilẹ̀ ayé mi, tí bá wà l'abroad, mo máa ń complain egungun ríro, òtútù, but lọ́tẹ̀, bó ṣe jẹ́ pé ìlú tó tutù jù ni mo wà, mi ì rí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Kí ló fà á ni pé mo ti lo àwọn àgbo tí Natural Herbal kí n tó kúrò lé, ó dẹ̀ ń work up to this moment. Even ti jẹ̀díjẹ̀dí tó jẹ́ pé mo máa ń mú maybe once in a week, once in 2 weeks, mo máa mú one shot, mi ò mú láti ìgbà, and I'm fine, I'm okay. Ẹ̀yìn ògo mi, mo lè jókòó as much as I like láti ṣe program. Gbogbo ara mi, gbogbo egungun, gbogbo ẹ ṣe kí ni, ó ṣe wá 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 síbẹ̀. So ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí Natural Herbal. Àwọn ní àwọn àgúnmu, àwọn product tẹ́ lè lò tó máa jẹ́ káàgọ́ ara yín kó ṣe kí ni, kó jí pépé. Ojú òní tì wá. Ẹ ṣeun gan. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú Lady K, ẹ gbá mi láago, ẹ jẹ́ kí n ṣe kí ni, kí n gbé yín débẹ̀. Iye lójú owó ríre lójú gbogbo àmàrí. Ẹ̀yin lè bá wa share. Gbogbo àwọn tí wọ́n support Tinubu, tí wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ kó yé wọn pé gbogbo àwọn bàbá wa tó jẹ́ pé àwọn ló ń jẹ́ kí Nàìjíríà máa jẹ́ giant of Africa, wọ́n ti padà lẹ́yìn Nàìjíríà, wọ́n ti tẹ̀lé Májàsọ́lá. Yorùbá Nation ló lè ṣe. Ẹ ṣé gan-an, ire o.